Ìkúnlẹ̀ abiyamọ o, lẹ́yìn tí wọ́n gún obìnrin yìí lọ́bẹ̀ pa tán ni wọ́n yọ ọkàn ẹ̀ lọ. Amòòkùnṣìkà ẹ̀dá kan ti dá ẹ̀mí arábìnrin Tina Ileogbin légbodò lẹ́yìn tó gún un lọ́bẹ níbi ọ̀nà ọ̀fun ló tún yọ ọkàn ẹ̀ lọ. Nílé olóògbé tó wà ní Olówó Street, Alhaja Shifau Dọ̀pẹ̀mú, Agége nípínlẹ̀ Èkó ni wọ́n ti bá òkú obìnrin tó ń ṣiṣẹ́ níléeṣẹ́ búrẹ́dì àti ibi tí wọ́n ti ń ṣe àkàrà òyìnbó yìí. Ọ̀kan lára àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ ló wá lọ sílẹ̀ lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 13 oṣù kẹta ọdún yìí nígbà tí wọn kò rí i níbi iṣẹ́. Ìyàlẹ́nu ló jẹ́ nígbà tó nítọ̀hún bá ilẹ̀kùn àbáwọlé ẹ̀ ní ṣíṣí gbayawu, nígbà tí yóò sì wọnú ilé, nínú ọ̀gbàrá ẹ̀jẹ̀ ló bá òkú Tina tí wọ́n ṣe é yánkanyànkan. Alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ yìí ló ké gbàjarè ohun tó rí fáwọn aráalé tí gbogbo wọn fi péjọ síbẹ̀. Aláròyé gbọ́ pé ẹ̀yìn tí ẹni tó pa fi ọ̀bẹ là á lọ́nà fún tán ló tọwọ́ bọ ẹ̀yìn ọrùn mọ́ igbá àyà rẹ̀ láti yọ ọkàn rẹ̀ lọ. Dókítà tó wà níbùdó ìṣẹ̀lẹ̀ náà tún fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni wọ́n ti yọ ọkàn ọmọbìnrin náà lọ. Lásìkò tí wọ́n ń yẹ inú ara ẹ̀ wò fáwọn ẹ̀yà ara tí wọ́n yọ ló ní wọ́n rí i pé lásìkò tí olubi ẹ̀dá yìí ń yọ ọkàn Tina, ó fọwọ́ kó díẹ̀ lára ìfun ẹ̀ jáde èyí tó kọ́ ọ lọ́rùn. Ẹ̀gbọ́n olóògbé Justina tó ń pè fún ìdájọ́ òdodo lórí ikú àbúrò ẹ̀ ni wọ́n ti kọ́kọ́ fipá bá àbúrò òun lò pọ̀ kí wọ́n tó gbẹ̀mí ẹ̀ nítorí gbogbo inú ilé ẹ̀ ló kún fún ẹ̀jẹ̀. Ó ní, mo ti kú tán, mo ti kú tán bí mo ṣe wà yìí. Ilé ni mo wà tí wọ́n pè mí pé àbúrò mi ṣubú àti pé ó ṣe pàtàkì kí n yọjú kíá. Lójú ẹsẹ̀ náà ni mo ti sáré wá sílé ọ̀dọ̀ ẹ̀. Ẹ̀rù bà mí nígbà tí mo bá èrò rẹpẹtẹ níbẹ̀. Ara fún mi pé nǹkan burúkú kan ti ṣẹlẹ̀. Mo bẹ̀rẹ̀ sí í sunkún, mo sáré padà sí ṣọ́ọ̀bù mi. Mo kàn tún ṣe ọkàn mi gírí ni mo bá padà wọnú ilé ẹ̀ láti gan ni ohun tó ṣẹlẹ̀. Àfi bí mo ṣe rí òkú ẹ̀, gbogbo ilẹ̀, ara ògiri àti orí bẹ́ẹ̀dì ẹ̀ ló kún fún àpá ẹ̀jẹ̀ bálabàla. Nígbà tí mo súnmọ́ òkú ẹ̀ tí mo wò ó dáadáa, mo rí i pé ẹni yẹn fipá bá a lájọṣepọ̀ kó tó pa á ni. Ẹni yẹn fi ọ̀bẹ la ọ̀nà fún ẹ̀. Lẹ́yìn náà ni wọ́n yọ ọkàn ẹ̀ lọ. Agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó SP Benjamin Hundeyin tó fi ìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ sọ pé ọ̀kan lára àwọn alábàáṣiṣẹ́pọ̀ olóògbé àti onílé wọn ni wọ́n mú ẹjọ́ ọ̀rọ̀ náà wá sí àgọ́ ọlọ́pàá Dòsùnmú. Ó yẹ kí olóògbé wà níbi iṣẹ́ lọ́jọ́ náà, ṣùgbọ́n nígbà tí wọn kò rí ní ọ̀kan lára àwọn tó jẹ́ ọ̀gá fún wọn níbẹ̀ sọ pé kí Akeem lọ wò ó níwọ̀n ìgbà tó jẹ́ pé ilé rẹ̀ kò jìnnà síbi iṣẹ́ wọn. Àmọ́ nígbà tí yóò débẹ̀, ṣíṣí ni Akeem bá yàrá ẹ̀, òun pẹ̀lú àwọn méjì tí wọ́n jẹ́ aráalé Tina ni wọ́n jọ lọ wọlé, ni wọ́n bá bá òkú Tina ní hòhò goloto nínú àgbàrá ẹ̀jẹ̀ pẹ̀lú ọrùn ẹ̀ tí wọ́n ti fi ọ̀bẹ là. Ìwádìí ń lọ lọ́wọ́ lórí ìṣẹ̀lẹ̀ náà. Lórí ọ̀rọ̀ ọkàn rẹ̀ tí wọ́n ní wọ́n yọ kúrò, kò sóhun tó jọ bẹ́ẹ̀. Hundeyin sọ síwájú sí i pé àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ tó mójútó ọ̀rọ̀ àyíká nípínlẹ̀ Èkó, Lagos State Environmental Health Monitoring Unit, ti gbé òkú obìnrin náà lọ sí ilé ìwòsàn ìjọba Mainland General Hospital, Yaba, fún àyẹ̀wò ikú tó pa á. Arábìnrin Justina tí í ṣe ẹ̀gbọ́n olóògbé rọ iléeṣẹ́ ọlọ́pàá láti má ṣe jẹ́ kí àbúrò òun kú gbé. Ó ní kí wọ́n jọ̀ọ́ mú iṣẹ́ wọn ṣe láti wá ẹni tó ṣekú pa àbúrò òun. Mọ́nísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.